Yìn Olúwa, yìn Olúwa o, àánú rẹ̀ wá yí ayé ká. Yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wá o, yí ayé ká. Yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wá lórí ayé wa o. Yìn Olúwa, yìn Olúwa o, àánú rẹ̀ wá yí ayé ká. Yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wá yí ayé ká. Àánú rẹ̀ wá o, yí ayé ká. Àánú rẹ̀ wá yí ayé ká. Àánú rẹ̀ wá o, yí ayé ká. Ọlọ́run á dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá. Á dá padà sí ọ̀dọ̀ ẹ̀yin tó ń bẹ láàyè títí láé. A kí òṣùbà fún yín, a gbé òṣùbà fún yín, a wí pé ẹ ṣé o bàbá, ẹ gba ọpẹ́ kẹ́ ẹ gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní nílé lóko, ní ẹ̀yìn odi àti níbi gbogbo tí a ti lè máa gbọ́ wa. Kí ìbùkún Olúwa Ọlọ́run Elédùmarè kó máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún 2023 là ń rí nínú ìwé Ẹ́kísódù orí 2 ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23, 23, 24 àti 25, yẹn ní 23, 24, 25, tí ó kà báyìí pé ó sì ṣe lẹ́yìn ọjọ́ púpọ̀ tí ọba Íjíbítì kú, àwọn ọmọ Ísírẹ́lì sì gbin nítorí ìsìn náà, wọ́n sì ké, igbe wọn sì gòkè tọ̀ Ọlọ́run lọ nítorí ìsìn wọn. Ọlọ́run sì gbọ́ ìrora wọn, Ọlọ́run sì rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, pẹ̀lú Ísákì àti pẹ̀lú Jákọ́bù. Ọlọ́run sì bójú wo àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run sì mọ̀ fún wọn. Dádì àti mọ́mì, kókó ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbọ́ ní àárọ̀ yìí tí a rán sí yín, ó ní igbe tí mú Ọlọ́run rántí májẹ̀mú rẹ̀. Igbe tí mú kí Ọlọ́run rántí májẹ̀mú rẹ̀. Níbí báyìí láti rí àkọsílẹ̀ ìgbésẹ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì gbé, èyí tó mú kí Ọlọ́run rántí májẹ̀mú. Ọlọ́run yìí dá májẹ̀mú ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ní àwọn ìlànà, Ọlọ́run ní píríncípù tí máa ń tẹ̀lé. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà nínú ìpọ́njú tí ara ní wọ́n, wọ́n sọ wípé wọ́n gbé ìgbésẹ̀ kan, èyí tó mú kí Ọlọ́run náà gbé ìgbésẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí èèyàn bá wà nínú ìṣòro, ó ti ní àwọn ìgbésẹ̀ tí èèyàn máa ń gbé tó fi jẹ́ wípé Ọlọ́run máa ń gbọ́. Àwọn nǹkan kan ń bẹ tó ṣe wípé téèyàn ò bá gbé ìgbésẹ̀, Ọlọ́run ó gbà pé bọ́yá èèyàn fẹ́ kó máa rí bẹ́ẹ̀ lọ ni. Àwọn nǹkan kan ń bẹ tó ṣe wípé téèyàn ò bá béèrè, Ọlọ́run kì í ṣe é. Ẹ jẹ́ kí a sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Ṣé ẹ mọ̀ igbe tí máa ń mú kí Ọlọ́run rántí májẹ̀mú rẹ̀ là ń bá wa sọ̀rọ̀ lé lórí. Torí náà àwọn ò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni igbe ẹlẹ́ṣẹ̀ àti asán rẹ̀. Abala ìkejì ó ní igbe àwọn ènìyàn mímọ́ àti àbájáde rẹ̀. Abala ìkẹta ó ní ìpèníjà Ọlọ́run nípasẹ̀ igbe àwọn èèyàn mímọ́. Ó ti dára fún wa. Níbí báyìí, abala àkọ́kọ́ tí a pè ní igbe ẹlẹ́ṣẹ̀ àti asán rẹ̀. A rí wípé àdúrà, ariwo àdúrà, kò fẹ́ẹ̀ sẹ́ni tí ó gbàdúrà ní ìsìn. Àdúrà ti wọ́pọ̀ báyìí. Àdúrà ní jọ̀njọ̀n bí 40 ọdún, 50 ọdún, 80 ọdún, 100 ọdún sísìn làdúrà wọn. Ṣùgbọ́n báyìí àdúrà ti pọ̀, àdúrà wọ́pọ̀. Ṣùgbọ́n àdúrà tó wọ́pọ̀ yìí níwájú Ọlọ́run, igbe ẹlẹ́ṣẹ̀ ló kò dọ́dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ní ò dọ́dọ̀ Ọlọ́run, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbàdúrà ni ò ní ìyípadà ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbàdúrà ni ò gba ìgbàgbọ́ ojúlówó. Nípa bẹ́ẹ̀ igbe wọn ń já sí asán ni. Ó ní igbe wọn, ó ní ó ń já sí, ó dàbí gbígbó ajá. Ẹni tí ẹlẹ́ṣẹ̀ tí ò bá yí padà tó ń gbàdúrà, tó kàn ń ké pe Ọlọ́run bí ìgbà tájá ń gbó ni, igbe wọn kì í nítumọ̀. Ló fi sọ wípé Ọlọ́run máa ń gbọ́ igbe àwọn ènìyàn rẹ̀, ṣùgbọ́n àdúrà ènìyàn búburú ìríra ló jẹ́ níwájú Ọlọ́run. Àdúrà èèyàn búburú ìríra ló jẹ́. Ọlọ́run Ó máa ń fẹ́ gbọ́ àdúrà àwọn olódodo. Ó ní Olúwa wà létí gbogbo àwọn tí ń ké pè, létí ọ̀dọ̀ àwọn tí ń ké pè ní òtítọ́. Ṣùgbọ́n igbe àwọn ẹlẹ́ṣẹ̀ ìríra ni. Igbe àwọn ẹlẹ́ṣẹ̀ ìríra ni. Ó ti ní ipò tí àwọn ọmọ Ísírẹ́lì wà tí wọ́n fi ké, tí wọ́n fi gbìn, tọ́lọ́run fi gbọ́. Èyí ló mú mi bọ́ sí abala ìkẹta, ìkejì. Abala ìkejì. Abala àkọ́kọ́ la wò nípa ìgbé ẹlẹ́ṣẹ̀ àti asán rẹ̀. Igbe àwọn ẹlẹ́ṣẹ̀ àti abala ìkejì, ó ní igbe àwọn èèyàn mímọ́ àti ìyọrísí ẹ̀. Tá bá sọ pé èèyàn mímọ́, èèyàn mímọ́ ni ẹni tó gbàgbọ́, ẹni tí ó gba ìgbàgbọ́ ààyè, ẹni tá a ti sọ di mímọ́ tó sì ń gbégbé ayé mímọ́, tó ń rìnrìn mímọ́, tó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ní àkókò tí àwọn ọmọ Ísírẹ́lì gbìn yìí, ẹ̀yìn ó jẹ́ àkókò tó ṣe wípé wọn ìbàjẹ́, ó jẹ́ àkókò tó ṣe wípé ìyàwó wọn kò tí ì ní àlè, kò ní àbàwọ́n. Ó jẹ́ àkókò tó ṣe pé inú Ọlọ́run dùn sí wọn, ṣùgbọ́n wọ́n wà lábẹ́ ìsìnrú. Ní abẹ́ ìsìnrú tí wọ́n wà yìí, ibẹ̀ ni wọ́n ti ké. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹlòmíín wà nínú ogun tó sì sọ pé ìbọn Ọlọ́run náà rí òun? Ọlọ́run rí ọ, Ọlọ́run rá àwọn ọmọ Ísírẹ́lì, májẹ̀mú sì wà lórí wọn, ṣùgbọ́n Ọlọ́run retí kí wọ́n ó ké pè òun. Bẹ́ẹ̀ ni ìwọ náà níbi tó wà, bó o bá ti lè gbàgbọ́, Ọlọ́run retí kó o pè é. Ọlọ́run retí kó o pè é. Kì í ṣe pé o kàn wá jókòó wà wípé ìbọn Ọlọ́run rí, ìbọn Ọlọ́run rí, ìbọn Ọlọ́run rí. Igbe àwọn èèyàn mímọ́ àti ìyọrísí ẹ̀. Nígbà tí àwọn èèyàn mímọ́ bá pè ló máa mú kí Ọlọ́run ó dìde. Wọ́n ní Ọlọ́run mọ̀ fún wọn, Ọlọ́run dìde. Ọlọ́run gbọ́ ìrora àwọn èèyàn yẹn. Ọlọ́run rántí májẹ̀mú ẹ̀ pẹ̀lú Ábúráhámù, Ísákì àti Jákọ́bù. Ọlọ́run bojú wò wọ́n. Kí ló mú kọ́lọ́run ó bojú wò wọ́n? Nítorí pé wọ́n kígbe. Kì í sì ṣe pé wọ́n kígbe lásán, wọ́n jẹ́ ẹni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, wọ́n jẹ́ ẹni tó mọ Ọlọ́run, wọ́n wá kígbe pẹ̀lú láti inú ọkàn mímọ́, wọ́n kígbe láti inú ọkàn ìgbàgbọ́, wọ́n kígbe láti inú ọkàn tó sinmi lé Ọlọ́run, wọ́n kígbe láti inú ọkàn tó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nígbà téèyàn bá wípé òun kígbe pé Ọlọ́run láti inú ọkàn tó dọ̀tí, ọkàn tó kún fèrí, ọkàn iyèméjì, ọkàn tí ẹ̀rí ọkàn rẹ̀ ò dáa, kò irú igbe bẹ́ẹ̀ kì í kọjá sílẹ̀, kì í kọjá orí àjà. Orí àjà ni ó wà tí ó ti jábọ́ lu irú ẹni tó ń kígbe yẹn, tí ó ń kígbe pé ẹ gbọ́, ọkùnrin kan tí Jésù mú lára dá kúrò níbi ìfọ́jú tó fún lójú gidi, ó ní bẹ́lẹ́sẹ̀ ní bẹ́lẹ́sẹ̀ kó èmi ọmọ, ṣùgbọ́n nǹkan lèmi mọ̀ wípé Ọlọ́run ì gbọ́ tẹlẹ́sẹ̀. Bó ti wù kẹ́lẹ́sẹ̀ ọmọ kígbe kọ́ máa yasó, Ọlọ́run kì í gbọ́ tẹlẹ́sẹ̀ àfi bí ẹlẹ́sẹ̀. Ó ní ṣùgbọ́n bí ẹnìkan bá ń ṣe ìfẹ́ rẹ̀, tó jí olùjọ́sìn tó ń ṣe ìfẹ́ rẹ̀, ó lọ́lọ́ mọ́ gbọ́ tiẹ̀. Kí ẹlẹ́sìn ò tó lè pe Ọlọ́run, kọ́lọ́run tó gbọ́, ó gbọ́dọ̀ yí padà sọ́lọ́run, ó gbọ́dọ̀ gbà á, ó sì gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé. Ní ipò yìí làwọn ọmọ Ísírẹ́lì wà tí wọ́n fi gbìn, tí wọ́n fi ké, tọ́lọ́run fi gbọ́ ìgbé ìrora wọn. Ẹ gbọ́, abala kẹta la bọ́ sí yìí. Èyí ni ìgbéníjà Ọlọ́run, ìgbéníjà Ọlọ́run nípasẹ̀ ìgbé àwọn èèyàn mímọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbíngbin àti ìgbé àwọn ọmọ Ísírẹ́lì ó mú kọ́lọ́run rántí àdéhùn tí Ọlọ́run ti bá Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ṣe? Ó wá mú kí Ọlọ́run rán Mósè wá sáyé, nìyá Mósè fi lóyún ẹ̀. Ilé fi rán bọ́ Ọlọ́run náwó agbára ni. Níbi tẹ́yìn náà wà, bọ́ o ti gbàgbọ́, o nílò láti ké pe Ọlọ́run. Lóòótọ́ lọ́lọ́run mọ tó ń là kọjá, ṣùgbọ́n o nílò láti ké pe Ọlọ́run. Tó o bá ké pe Ọlọ́run, májẹ̀mú kan ń bẹ tí ó ṣe pé Jésù ti fi ara ẹ̀ dá, tí Jésù ti ṣe, tó sì fi ẹ̀mí àti ẹ̀jẹ̀ rẹ̀ ṣèdìdí rẹ̀, tó ṣe pé Ọlọ́run rántí. Májẹ̀mú wípé ẹnikẹ́ni tó bá ti wá sí iwájú rẹ̀ Ọlọ́run nípasẹ̀ mi lórúkọ mi tó wà nù mi, pé ó máa gbọ́ tiẹ̀. Ó sì ń retí rẹ̀ kó sọ̀rọ̀. Ìdí rẹ̀ ló fi sọ wípé ké pè mí, èmi ó dáhùn. Ó ní béèrè, a ó fi fún ọ, kànlẹ̀kùn, a ṣí, wá kiri, ó rí. Ẹni tí ó bá wá wá kò lè rí, ẹni tí ó bá ké pè kò lè dá lóhùn. Bẹ́ẹ̀ ni òun ti ṣe májẹ̀mú àdéhùn yẹn. Nígbà tó o bá ké pe Ọlọ́run, Ọlọ́run ó rántí àdéhùn yẹn. Àdéhùn tó ń bẹ láàrin bàbá àtọmọ, tí ọmọ fi wá sáyé, tó fi fira rẹ̀ da ìyà, tó fi fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, tó fi fẹ̀jẹ̀ sílẹ̀. Ẹnikẹ́ni tó bá ti wà nínú rẹ̀, tó bá ti ké pè, tó bá ti ké pè, Ọlọ́run ó rántí àdéhùn yẹn. Májẹ̀mú tí Jésù fi odidi ẹ̀jẹ̀ rẹ̀, gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ sí, tó fi ẹ̀mí rẹ̀ sí, Ọlọ́run yóò rántí ẹ̀. Kò wá ní sí ohun tí yóò di Ọlọ́run lọ́wọ́ fún irú yẹn. Ọlọ́run yóò dìde. Ṣé ẹ rántí bọ́lọ́run ṣe dìde fún ìgbèníjà àwọn ọmọ Ísírẹ́lì?
Bọ́lọ́run ṣe fi ìyọnu ńlá kan Fáráò, bọ́lọ́run ṣe pa Fáráò àti gbogbo ogun rẹ̀ run, bẹ́ẹ̀ ni Ọlọ́run ó pa àwọn ọ̀tá yín run lónìí. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí tí kì í gbọ́ jẹ̀gẹ́, ẹ̀mí Ọlọ́run tí gbà pẹ̀lú iná, ọ̀yá kó wọnú yẹn lọ. Ọ̀yá ẹ gbà á, ó yẹ gbà á, ó yẹ gbà á, ó yẹ gbà á. Ẹ̀mí tí kì í rẹ̀wẹ̀sì, ẹ̀mí tí kì í kákò, ẹ̀mí tí kì í gba èròkèrò láyè, ọ̀yá àní kó wọnú ayé yín lọ lórúkọ Jésù, kó wọnú ayé yín lọ. Ayé yín kúrò lójú kan látàárọ̀ yìí lọ o. Ẹ ti di ti Ọlọ́run, ògo ni fún Ọlọ́run. Ìgbèníjà Ọlọ́run bí ẹ̀mí àdúrà, agbára àdúrà, iná àdúrà tí ń wọnú yín. Ọ̀yá lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run. Ọ̀yá lórúkọ Jésù, ikọ̀ Ọlọ́run, àwọn áńgẹ́lì Ọlọ́run kí wọ́n dìde ìgbèníjà fún yín. Bí Ọlọ́run ti jà fáwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì, kó jà fẹ́yìn náà, kó jà fẹ́yìn náà. Bẹ́ẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tó ti dàrú yẹn, kọlọ́run kó yanjú ẹ̀. Agbára tí ń ní ayé yín lára kó ṣòfò dànù. Gbogbo agbára tí ń pọ́n yín lójú, tó ń fiṣẹ́ pọ́n yín lójú, tó ń fàyà pọ́n yín lójú, tó ń fọkọ pọ́n yín lójú, tó ń dènà ìlóyún, tó ń fọmọ pọ́n yín lójú, tó ń fowó pọ́n yín lójú, kí agbára náà ṣòfò dànù. Bí Fáráò àtogun ẹ̀ ti ṣòfò lórúkọ Jésù, agbára tí ń pọ́n ẹ̀yin náà lójú láti òní ọgbọ̀njọ́ kí ó ṣòfò dànù. Láti òní ọgbọ̀njọ́ oṣù kẹta 2023, kí gbogbo agbára tó ní ayé yín lára kó parẹ́, kó gbiná. Mo sọ àdúrà àti ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí, mo sọ di òkun pupa. Bí ẹ̀yin ti ń la àwọn ọ̀rọ̀ àti àdúrà yìí kọjá, kí ogun ayé yín ó ṣègbè síbẹ̀. Mo dúpẹ́ bó ti rí bẹ́ẹ̀. Ògo ńlá ni fún Ọlọ́run. Ẹ máa lọ nínú ìṣẹ́gun, ẹ máa lọ nínú ìbùkún, ẹ máa lọ nínú ayọ̀ Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín.